Ìbà òtódó wà olódù ọmọ àrèwọ ní jẹ́bẹ́ kábíyèsí àjàláyé àjàlọ́run, ọba tó gbélé ayé kalẹ̀ sórí òfurufú jágádó, tó ṣàgbékalẹ̀ ilẹ̀ káàrà ọ̀tọ̀ láàrin gbogbo àwọn ọmọ adúláwọ̀ tá a mọ̀ sílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ aládé ń ṣèbà ìbà ilẹ̀ Yorùbá, ìbà Ọbàtálá, ìbà Odùduwà, ìbà àwọn ìsọ̀gbè tá a mọ̀ sí gbarúmọlẹ̀ ojú kọ̀tún, ìbà àwọn igbarúmọlẹ̀ ojú kòsì, ìbà ọ̀tàrẹ́lúgba irúnmọlẹ̀ tá a lu sẹ́rẹ́ fún, ìbà aláyé ọlọ́run, ìbà ọlọ́run ìgbásẹ̀, ìbà ìgbásẹ̀ arẹrẹ ní mògún, orúkọ tá ń pògún lákàáyé. Gbogbo yìí la ti sáyá tẹ́ ẹ ti gbọ́ tẹ́ ẹ sì ti gbà. Ẹni ẹbọ ti fín, ẹlẹ́tùtù Yorùbá ti gbà wípé òmìnira ilẹ̀ Yorùbá ó ti ṣeé ṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀, torí wípé Yorùbá nation, no going back. Bẹ́ẹ̀ ni ìtọ́ ẹnu mi dàṣẹ ní tòní, torí pé àṣẹ bọ̀lọ̀bọ̀lọ̀ ní tìgbín, kóṣẹ́kóṣẹ́ ní tìlákọ̀ṣẹ́, ohun ẹnu mi dàfọ̀ṣẹ́, torí wípé bí làkọ̀sìmọ̀gbà bá ti kọlà lẹ́yìn, dandan ni kó dára ọmọ inú ẹ. Gbogbo èyí tí mo bá wí lónìí, dandan ni kárò rọ̀ mọ́. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú kí Yorùbá nation ó ṣeé ṣe, tẹ́ ẹ finú fídọ̀ dúró gbẹ́ngbẹ́ng wípé àfikìran Yorùbá ó ṣàṣeyọrí lórí gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ rìn lọ́sàn-án àtàárọ̀ kùtù, bẹ́ẹ̀ rìn lọ́gẹ̀jọ́, bẹ́ẹ̀ rìn níyàlẹ́ta, àtìlẹ́yìn Olódùmarè àtàtìlẹ́yìn àwọn aráàlẹ̀ ilẹ̀ Yorùbá kò ní fi yín sílẹ̀ láéláé. Ẹ ní bá wọn kígbe gbàmígbàmí, ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ìyá mi ò sọ̀rọ̀ mànìfìà, àwọn ọ̀jàǹgbàjàǹgbà lọ́mú ẹyẹ ńlá bì kó sọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀. Ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ọmọ adarí oorun láéláé. Àṣẹ wàá. Bẹ́ẹ̀ ni o, àníṣe gbogbo àwọn tó dìgírí dìgbàmú wípé kíran Yorùbá ó bọ́ lóko ẹrú, ẹ ò ní bá wọn ṣàìsàn débi ẹ̀mí gbé wà, torí wípé pẹ́pẹ́ lowó ń ṣe nílé arọ́, ara pápá là bẹ́ tu, òjòjò kan kò ní sowó kó má bá wọn nájà, àyí bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́, àìsàn kankan kò ní fi lé yín ṣe bùgbé, ọmọ aráyé kò ní bá wọn fẹ́ gbà fún yín lóúnjẹ, torí pé bẹ́ẹ̀ léwúrẹ́ ń ké, bẹ́ẹ̀ làgùtàn ń fọhùn. Àní gbogbo àwọn tó fọwọ́sowọ́ tí wọ́n finúkonú lórí kíran rere ọmọ Odùduwà lè di múmúṣẹ, tí kì í ṣe torí ipò tàbí ṣe árími, tí wọn ò sọ́ra wọn dàparò sábẹ́ ìran Yorùbá gbé kà, tó jẹ́ pé ìdúró re ohun ìfẹsẹ̀rinlẹ̀ àtìdúró gbẹ́ngbẹ́ng Yorùbá nation lẹ́yìn ń fẹ́ ní gbogbo ìgbà. Ẹ ó roko àlọ́dé, ẹ ó máa rọjà lọ́bọ̀, ilé kò ní lé yín síta o, ọ̀nà kò ní nà yín láéláé lágbára orírun ilẹ̀ Yorùbá, torí wípé àṣẹ iná níná fi ń jógbó, òṣèwọ̀n àlùsẹ́rẹ̀ mi, àṣẹ òrùn lòrùn fi ń gàtà. Ó dọwọ́ aṣálú, ó dọwọ́ amìlú, ó dọwọ́ ìgbé àmì gbòòrò títì, adágbákọ́ adàgbàfọ́jàrà, ológìní òru, ológìní òru kò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ tọmọtọmọ. Àṣẹ bẹ́ẹ̀ àfọ̀gbóhùn lórí gbogbo èyí tí mo wí lónìí fún gbogbo ènìyàn tó bá ń fẹ́ kíran Yorùbá tẹ̀síwájú. Ó ṣẹkúṣẹ náà ní tìlákọ̀ṣẹ́ o, ẹ̀ní dẹni ẹ̀yìn láéláyé. Itọ́ ẹnu mi àṣẹ. Ṣùgbọ́n ṣá o, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ń dúró gẹ́gẹ́ bí alátakò fúnra Yorùbá, tí wọ́n ń gbòkègbodò gbégidínà gbígba Yorùbá nation, ó yá gbóhùn ẹnu mi ṣàṣẹ ìwọ ilẹ̀. Ẹ̀hẹ́n, ọ̀bàràká máa ká gbogbo wọn dà sọ́run. Ọ̀bàràká ìbá sọkùnrin ni ló ń ṣàtakò ìran Yorùbá, ọ̀bàràká máa ká wọn dà sọ́run. Ọ̀bàràká ìbá sọmọdé, ìbá ṣàgbàlagbà, ọba ni tàbí jòyè ló ń ṣàtakò gbígba Yorùbá nation, ọ̀bàràká ó yá máa ká wọn dà sọ́run. Ìbá sọlóṣèlú.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò.
The love is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Let's go.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ ti ń wo Ọmọlúkà Great TV. Mo kí yín lọ́mọdé lọ́mọdé, lágbàlagbà, lọ́kùnrin lóbìnrin. Mo kí yín torí inú tàṣẹ ẹbí. Mo kí gbogbo yín pátápátá. Mo kí gbogbo yín pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bó ṣe ń lọ. Ọmọlúkà lórúkọ tèmi jẹ́. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, mo kí gbogbo yín pé ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ ń wò wá nínú TikTok, mo kí yín o. Bákan náà, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nínú Facebook, gbogbo yín mo kí. Ẹ wá bá mi pín ètò ká má fi àkókò ṣòfò. Ẹ ò níbi tí mo bá dé lánàá, mo fẹ́ wá conclude ẹ̀ lé nítorí pé kí ni ní àná, ẹ mọ̀ pé ètò wa a kì í jẹ́ kó ju wákàtí kan lọ. Tó bá ti di pé ó ju 1 hour lọ, kì í dáa. So mo ní láti tètè cut ẹ̀ kó má ju 1 hour lọ. My mommy Yẹtí Queen, you are welcome, ma. Ẹ ṣé gan, ẹ kú àdúró tiwa gbogbo gbà o. Ṣé ẹ rí kan tí mò ń gbìyànjú láti mú jáde lánàá ni wípé àwọn tí Ọlọ́run fi ìfẹ́ Yorùbá sí lọ́kàn, Ọlọ́run mọ̀ wọ́n. Àwọn tó dẹ̀ jẹ́ pé tipátipá náà fi ń fira wọn ń ṣe adarí, Ọlọ́run mọ̀ wọ́n. Ọ̀rọ̀ Gani Adams là ń sọ lánàá, òun ni mo ṣe àlàyé lánàá. Ẹ pín program, ẹ jẹ́ kó rìn. Ìdí tí mo tún ṣe padà wá lénìí òun ni pé kàkà kó sàn lára ìyá àjẹ́, níṣe ló fi gbogbo ọmọ tó fi bí obìnrin tí ẹyẹ wá ṣe kí ni, tẹ́yẹ wá ń yí lu ẹyẹ. Everybody, gbogbo wa là ń pariwo pé a fẹ́ kàlàáfíà jọba, ṣùgbọ́n kàkà kí ààrẹ Gani Adams kó jẹ́ kàlàáfíà jọba, níṣe ló ń pàṣẹ fáwọn ọmọ ẹ̀ pé ẹ túbọ̀ máa ṣe. Obìnrin kan tún jáde lánàá tí yẹn tún sọ sọ kú sọ sọ oríṣiríṣi. Ṣùgbọ́n kankan tí mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá mọ̀ ni pé nínú Sunday Ìgbòho àti Gani Adams, ta lẹni tó gbé ìfẹ́ Yorùbá dání nínú àwọn méjèèjì? Ìbá aṣojú ayé, ìbá aṣojú gidi gan, ta lẹni tó gbé ìfẹ́ Yorùbá dání? Torí ẹ̀yin kan sọ pé ojú ayé ni Sunday ṣe. Ara agree, àgbà ìpojú ayé ló ń ṣe. Ìwọ̀nba tí Sunday ṣe, gbogbo ayé ló dẹ̀ rí, ó dẹ̀ fi ran ọmọ Yorùbá lọ́wọ́. Tó bá jẹ́ pé ẹ kọlu Sunday Ìgbòho, tó bá jẹ́ pé ẹ dìtẹ̀ mọ́, tó bá jẹ́ pé ẹ gbégbèsè iṣẹ́ burúkú against ọmọkùnrin yẹn nígbà tó ti lọ sí Gàngán ní Ìbàràpá, tó ti lọ jágbe mọ́ wọn lórí, tó ti sọ fún wọn, tó ti mú ọ̀nà wọn pé mò ń bọ̀, tó dẹ̀ lọ, àtìgbà yẹn làwọn Fúlàní ti ń bẹ̀rù. Ìgbà yẹn náà bá ti máa sá. Lẹ́yìn yẹn lẹ lọ inú ilé ẹ̀tẹ́ bá bẹ̀jẹ́, ẹ pààyàn sí lọ́rùn. Inú àwọn Fúlàní náà wá ń dùn wọ́n ní yes, ṣèbẹ́ni tó lóun gbógun tì wá, Ọlọ́run wá ti bá wa gbógun tì í. Débi tí àwọn Fúlàní ti ń jáde tán ti sọ pé àwọn bẹ Ọlọ́run pé kí Sunday Ìgbòho má wà mọ́ láyé láyé, pé kó gbé sọ̀hún. Wọ́n tún sọ débi wípé tí Sunday Ìgbòho bá wá Nàìjíríà, pé wọ́n gbọ́dọ̀ gbé. Fúlàní ló sọ bẹ́ẹ̀. Èwo lẹ̀yin ṣe, ààrẹ? Èwo lẹ lídìí àwọn ọmọ yín tẹ́ ẹ ṣe? Èmi ò kì í pamọ́ sábẹ́ ẹ̀ka kan. Kò sẹ́ni tó pé. Mo sọ, mo tún sọ, kò sẹ́ni tí ò ní pass, but àwa already àti listen sí pass anybody, either òótọ́ ni o ọ̀ irọ́. Gbogbo ń tẹ́ tùjọ sílẹ̀ tẹ́ ẹ ń sọ nípa sán, èmi dúró lórí òtítọ́ yẹn wípé aláàánú àtolóore ni Sunday jẹ́ fọmọ Yorùbá. Kò sí tẹ́, there is no doubt about that. Ààrẹ, mo sọ, ẹ̀yin fúnra ara yín lẹ kọ̀wé pé àbùkù ní ètò kan tí wọ́n ń ṣe. Mo rí Ààrẹ Ọ̀nà Kakanfò tó jáde lọ síbẹ̀ tó ń sọ̀rọ̀. A leader, ààrẹ, ó bẹ̀rẹ̀ sí ní gégùn fáwọn ọmọ Yorùbá. Ó láwọn tó tí ò gbà tèun, àwọn tí ò ṣèfẹ́ òun, àwọn tó dìde ogun sóhun, bí wọ́n ṣe máa parẹ́. Ó gégùn fún gbogbo wọn. Ọmọ Yorùbá, ọjọ́ wo lẹ rí tí Sunday Ìgbòho jáde tó ṣerú ẹ̀? Ọjọ́ wo lẹ rí tí bàbá Akíntóyè jáde tó dánrú ẹ̀ wò ní pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ gbógun tì mí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ pè mí lórúkọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ sí mi, ẹ máa kú tòun tògbó lónìí? Ìjọ́ wo ni bàbá yẹn dánrú ẹ̀ wò? Ìjọ́ wo ni Sunday dánrú ẹ̀ wò? Wọn ò nílò láti sọ fún ẹ kó tó mọ tó ń pè ní leadership. When somebody is called a leader, O gbọ́dọ̀ rí àwọn àpẹẹrẹ leader, o gbọ́dọ̀ rí lára ẹ̀. Ààrẹ Gani Adams, ẹ̀ ń dojú tira yín. Ìtẹ́mi dẹ̀ torí ẹ̀ wá ní ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ni mo torí ẹ̀ wá, ni mo torí ẹ̀ wá. Ṣé ẹ rí ọ̀rọ̀ Ààrẹ Gani Adams? Ẹ gbọ́dọ̀ wá nǹkan ṣe sí. Tẹ́ ẹ bá wá nǹkan ṣe sí, ó léwu, wàhálà ń bọ̀. Torí pé kí ni ànígbà ṣebí Gani ti sọ lóun ní agbára dáadáa, ó lóun láwọn ọmọ ogun dáadáa, oní Sunday ò lọ́mọ ogun. Orin Yorùbá ni ó ní bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, wẹ̀yìn ẹ wò. Lára àwọn tó ń tẹ̀lé Gani, lára àwọn tí kúrò lọ́dọ̀ Gani tí wọ́n ń pariwo Sunday Ìgbòho lójoojúmọ́ o, Sunday Ìgbòho. Ìdí ni wípé Gani fúnra rẹ̀ ò dáa sí wọn, kò dáa sí wọn. Ìwà burúkú ọwọ́ ẹ̀ ló mú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dúró tì í sá. Ẹ pín program yìí, kò jọ mí lójú. Kò dáa sí wọn, ìwà ẹ̀ ò dáa. Mo sọ fún yín, mo ní ẹ̀yin tẹ́ ń wo fídíò mi, ẹ bá mi pín program yìí. Kò sí kan tó burú. Àwọn àgbààgbà, àwọn ọba, wọ́n lè pe ààrẹ kan, pe olóyè, ṣùgbọ́n ohun tó ìtẹ́mi gbàgbọ́ tí ò tí ì jẹ́ káwọn ọba yẹn kan pe kó pe olóyè, kán dẹ̀ pe Gani pé ọ̀rọ̀ yìí gbọ́dọ̀ parí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yẹn gan nínú bí torí ìwà tí Gani hù sí wọn. Reality lẹ́gbọ́n yẹn. Ẹ rí, kò ní pẹ́ jọjọ́ sí, ẹ rí pé wọ́n bẹ̀ sí ní lérí mọ́ wa. Wọ́n máa lérí, wọ́n máa fògùn lérí, wọ́n máa lépa wa kiri. A máa pàdánù ni, a máa yanjú ẹ̀ ni, a máa kọ́ lẹ́kọ̀ọ́ ni. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní lérí kiri. Wíwàrà ẹ̀yin fún ayé lẹ kọ̀wé pé àrífín, ẹ̀yin lẹ kọ̀wé pé àbùkù. Audio tí mo play lánàá tẹ́ ẹ gbọ́, ẹ mọ̀ pé mi ò play ẹ̀ débi kankan. Tẹ́ ẹ bá gbọ́ délẹ̀, ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ààrẹ sọ nínú audio yẹn, rí i pé ọ̀rọ̀ tí ò yẹ kó tiẹ̀ jáde lójú tí òun ba olóyè jẹ́ ní kọ̀rọ̀ ni o. Ó ń ba Sunday Ìgbòho jẹ́ ní kọ̀rọ̀, kò mọ̀ pé Ọlọ́run máa lò ó láti tú àṣírí òun. Kò mọ̀ pé Ọlọ́run máa lò ó láti tú àṣírí òun. Òun dẹ̀ believe pé òun ba Sunday jẹ́ fẹ́ nìyẹn, tòró mọ̀ ìtara àwọn tó ń tẹ̀lé Sunday ni. Ẹ máa gbọ́ bó ṣe bẹ́ẹ̀, ó bẹ́ẹ̀ pé òun bẹ́ẹ̀ ni ó, òun falálẹ̀ bẹ́ẹ̀ o. Sunday ò ṣe é tẹ̀lé o, ẹ̀yin lẹ ṣe é tẹ̀lé. Gbogbo àwọn tó ń tẹ̀lé yín, wọ́n ń padà lẹ́yìn yín, àfàwọn olè bí òṣì ààrẹ tó lòun òṣì ààrẹ, bàbá tó ti bó gbogbo ìgbésí ayé ẹ̀ tán, àwọn olè, àwọn ìka ènìyàn. À ń sọ̀rọ̀ pé kàlàáfíà jọba, ẹ̀yin kóra yín jọ, ẹ̀ ń tẹ́gbìnrin ọ̀tẹ̀, ń dìtẹ̀ lọ́tún lọ́sì, ọ̀tẹ̀lẹ̀ ń dì kiri. Ẹ wá láwọn alálẹ̀ ò ní bí yẹn ni wọn ò ní béèrè lọ́wọ́ yín. Ẹ̀yin àgbààgbà, ẹ pé Gani, kẹ́ bá Gani sọ̀rọ̀, ẹ pè é síbi tó bá ń pèèyàn sí, kẹ́ bá sọ̀rọ̀. Ẹ̀yin Ọ̀yọ́mèsì, Aláàfin ló wàjà, Ọ̀yọ́mèsì ò wàjà. Ẹ pè kẹ́ bá ní tó ń pè ní Gani Adams yìí, ẹ pè kẹ́ bá sọ̀rọ̀. Tó bá ṣe bá sọ̀rọ̀, tó bá dẹ̀ kọ̀, tó lọ agídí, torí á rí yín fi gan akápá sókè sí yín. Ìdí mo mọ, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀, ẹ kàn ní lè sọ ni. Tó bá le jù, ẹ gba Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ gbà lọ́wọ́ ẹ̀. Sunday ò sọ pé òun fẹ́ jẹ́. Àìmọye àwọn tó ṣẹ́ Gani Adams lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún, ẹ gbélé lu wọn lọ́wọ́, kẹ́ ẹ jẹ́ kán lò ó, kán fi jà fún ìran ọmọ Yorùbá. Níbi tọ́rọ̀ dé dúró yìí, a nílò Ààrẹ Ọ̀nà Kakanfò tí ò ní bẹ̀rù ìjọba. Yorùbá ní ẹni tó bá fẹ́ kú kì í joyè ilé bàbá ẹ̀. Àbí báwo náà ṣe sọ? Mi ò lè wá kú èé joyè ilé àbá rẹ̀. Ẹni tó jẹ́ pé ó ṣe kó ikú ni wọ́n máa fi ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, nítorí pé tó bá jẹ́ lóòótọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá ló wà fún, ẹ lọ gbé ẹni tó ṣe tán láti jà fún gbogbo Yorùbá, kẹ́ ẹ gbé Ààrẹ Ọ̀nà Kakanfò, kẹ́ ẹ gbélé lọ́wọ́. Kì í ṣe ojú ènìyàn ká máa sọ pé òun ò lè ṣiṣẹ́ torí pé ìjọba ó ṣe ìjọba. Kò sẹ́ni tí ò mọ̀ pé ìjọba lágbára. Ṣé kò sí ìjọba ní Ethiopia? As big as Ethiopia is, àwọn kan jáde, Eritrea, minor ni wọ́n lára ìjọba Ethiopia. Wọ́n jáde, wọ́n jà, wọ́n pa wọ́n, wọ́n ready, wọ́n tẹ́rí sí àṣẹwá àṣẹyìnbó, wọ́n gba òmìnira wọn. Today they were independent country.
Orílẹ̀-èdè ọ̀tọ̀ ni wọ́n. As a matter of fact, Ethiopia, wọ́n fẹ́ ṣe sea line, wọ́n fẹ́ ṣe shoreline wọn, àbí kí náà, seaport. Wọn ò ní omi, omi wọn ti fall sí abẹ́ Eritrea. Àṣẹwàṣẹ̀bọ̀, wọ́n lọ negotiate pẹ̀lú Eritrea ni. Wọ́n jọ jòkó, wọn náà wọ́n ní tọ́jọ́ sọ ní ìtùbí ìlú. Thank you, my mommy Yẹtí Queen. Wọ́n jọ jòkó ní ìtùbí ìlú, tọ́jọ́ sọ ni pé ẹ fún wa láyè, a fẹ́ ṣe seaport, tàbí a máa san oye báyìí fún yín, torí kì í ṣe orílẹ̀-èdè wọn. Wọ́n bẹ̀rù ìjọba, ṣùgbọ́n síbẹ̀ wọ́n gbé ìbẹ̀rù yẹn pàtì. Wọ́n ní rárá, tá a bá fẹ́ kú ká kú, orílẹ̀-èdè wa lélẹ̀, a máa jà. And somebody led the battle. Wọ́n dẹ̀ já wọ́n, wọ́n borí. Àṣẹwàṣẹ̀bọ̀, wọ́n fi wọ́n lẹ̀ tán lọ ni. Ṣé kò síjọba ní Sudan ni? Sudan, orílẹ̀-èdè ńlá ni. Ìjọba wà ní Sudan and there is power lórílẹ̀-èdè Sudan. Nígbà tó dójú ẹ̀ kọ́kọ́kọ́, àwọn tó dúró ní South Sudan, wọ́n ní wọ́n rẹ́ àwọn jẹ, wọ́n ní wọ́n fìyà jẹ wọ́n, wọ́n jáde, wọ́n dẹ̀ fèsì ìjọba Sudan, wọ́n para wọn, wọ́n pa wọ́n, wọ́n fìyà jẹ wọ́n, torí agbára wà lọ́wọ́ ìjọba. Ìjọba yẹn bá wọn pò ó, àwọn náà sọ fún ìjọba pé bẹ́ẹ̀ pa wá yẹn pa wá ni o, à ń lọ sẹ́ẹ̀. Wọ́n dẹ̀ dúró, wọn lọ. Wọ́n bá today they are independent nation. Bó tiẹ̀ jẹ́ pé àwọn náà tún bára wọn jà, bí irú eléyìí tó ń kọ̀wé pè wá nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a bá make sure pé ìmọ̀ṣọ̀kan tó jẹ́ pé tá a bá gborílẹ̀-èdè òun tán, ìjà á máa bára wa jà. Ibi tó bá dẹ̀ tí tírú ẹ̀ bá ti ṣẹlẹ̀, there can never be development. South Sudan, like joke like joke, wọ́n dorílẹ̀-èdè lẹ́ni o. Ṣé kò sí ìjọba láwọn orílẹ̀-èdè tá à ń sọ èdè? Kò sí ìjọba ní South Africa ní nígbà tí Lesotho jáde tán, láwọn ọba wọn ṣe ni báwọn fẹ́ dá dúró? Àbí mélòó la tiẹ̀ fẹ́ kà, mélòó la fẹ́ ròyìn nínú àwọn orílẹ̀-èdè wọ̀nyẹn? Ẹ̀yin sọ pé ìjọba wà Nàìjíríà, sódì ẹ̀fọ́ ẹ̀ lè dìde. Ìjọba ò lè pa gbogbo wa tán. Ìtẹ́ yìí kọ̀nà, ìtẹ́ kùnà, ìtẹ́ fèrè láti ṣe, Sunday Ìgbòho ṣe. Ṣe bóun làwọn èèyàn fi ń sátẹ̀lé Sunday Ìgbòho? Òun lẹ ṣe láwọn ọmọlẹ́yìn tó ń sátẹ̀lé. Tó bá jẹ́ pé yìí náà dìde tẹ́ ṣe irú ẹ̀ ni, gbogbo àwọn ọmọlẹ́yìn tó ń sátẹ̀lé Ìgbòho, ó ṣeé ṣe kó jẹ́ yìí ni wọ́n máa tẹ̀lé. Gbogbo àwọn tó ń súre, tó ń gbàdúrà fún Sunday, ẹ̀yin ni wọ́n máa súre fún. But ẹ̀kọ́ ẹ̀kọ́ ẹ gbégbèsè kankan, ẹ ṣe kankan, ẹ níjọba, ẹ wá fẹ́ security kíjọba, ìjọba tẹ fẹ́ fight, ẹnìkan fún yín lówó, ẹnìkan gbowó wá. All you are after is money. Ààrẹ, this is uncalled for. Kò ẹ̀yin lẹ́yẹ yí ara yín, ààrẹ. Ẹ̀yin lẹ́yẹ yí. Mo máa fẹ́ràn ààrẹ yìí o, ṣùgbọ́n ààrẹ yẹ̀yẹ́ ara ẹ̀, kò pọ́nra ẹ̀ lé. Kò pọ́nra ẹ̀ lé, ṣe ló yẹ̀yẹ́ ara ẹ̀ sí lójoojúmọ́. Tó o bá fẹ́ jìjà òmìnira, àwa ò tiẹ̀ wá ní kẹ́ ẹ jìjà òmìnira fún wa. Kò pọn dandan kẹ́ ẹ jìjà òmìnira pé kí Yorùbá dá dúró, but àwa sọ̀rọ̀ security. Tẹ́ ẹ bá fẹ́, à ń ṣe dìdìrì. Ààrẹ Gani Adams, àwa ò ń ṣe mùmú o. Àwọn kan jẹ́ kó yé yín wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ìlú Ọ̀yọ́ lẹ jẹ́, but ẹ bá máa jáde, ẹ lẹ́yìn ní Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá. Gbogbo ibi tí wọ́n ti ń attack nílẹ̀ Yorùbá, mélòó lẹ ti gbégbèsè, ààrẹ? I have my reason for coming. Ó nídìí tí mo ṣe padà wá. Nígbà tí mo wo fídíò yẹn lánàá, eléyìí tí lady yẹn gbé jáde àti ààrẹ fúnra ẹ̀ tó lọ síbi tó lóun ti ṣọdún Olódùmarè, ó dẹ̀ ń gbé àwọn ọmọ Yorùbá, ń gbé wọn ṣẹ́pè níbẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mú ti ẹ̀gàn kúrò, ẹ mú tẹnu ẹ̀tẹ́ kúrò. Níjọ́ wo ni Sunday Ìgbòho dọ́rú ẹ̀ wò ní? Ẹ pè léyìn burúkú, ẹ apààyàn ni, tọ́ọ̀gì ni, díìsì ni. Ó lóun ti gbọ́, òun gbọ́ o, apààyàn lòun, ṣùgbọ́n Yorùbá yìí á bọ́ lóko ẹrú dandan ni. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, dandan gbọ̀n àwọn Yorùbá máa bọ́ lóko ẹrú. Òun gbà apààyàn lòun, ṣùgbọ́n ẹ bọ́ lóko ẹrú ni, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Ní tó bá gbà lòun á fún. Ọmọdé yẹn mọ sọ bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ kì í ṣàpààyàn, ààrẹ, ipa wo lẹ ti kó fọmọ Yorùbá? Kí ni impact yín? Gbogbo àkókò tó ti bí yín, gbogbo ibẹ̀ náà ti ń kidnap. Tó bá ń ṣe ṣíṣe lákòókò, kò sẹ́ni tó fẹ́ lọ mọ́. What have you done? Ẹlẹ́ẹ̀lọ́mọ ogun, gbogbo ẹ̀yin àtọmọ ogun tẹ́ ẹ ní. After all, kámútẹ̀gàn kúrò, ṣe bí wọ́n recognize OPC ní gbogbo Nàìjíríà. The OPC is a registered ẹgbẹ́. Wọ́n mọ̀ pé ẹgbẹ́ ajìjàǹgbara ni yín. Kí ló dé tẹ́ ẹ̀ jáde?
Kẹ́ káwọn ọmọ ogun yín, kẹ́ pàṣẹ fún wọn pé ìlú mi lákòókò yá, gbàbẹ̀ lọ, ẹ spread síbẹ̀, gbogbo ibi tí Fúlàní bá wà, ẹ flush wọn out. Kí ló dé tẹ̀ ṣe irú ààrẹ? You can't do it. Sunday Igboho tó dẹ̀ pariwo pé òun máa ṣe, ẹ dìde ogun sọmọ lọ́mọ, fọmọkùnrin yẹn lẹ̀, kò sẹ́yìn. Bó bá pààyàn rí, tó dùpù èèyàn rí, tó jalè rí, tó fọ́ báǹkì rí, tó ṣe gbogbo ẹ̀ rí, ẹ fìdájọ́ lẹ̀ fún ìjọba àtọlọ́run. Let the government confirm pé lóòótọ́ apààyàn ni. Ẹ dẹ̀ wá fìdájọ́ yẹn lẹ̀ fún Ọlọ́run, ẹ jẹ́ kọ́lọ́run ṣe ìdájọ́. Ìdájọ́ anybody ò sí lọ́wọ́ yín, Ọlọ́run lọ́ba onídàájọ́. Ẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ jáde láàrin àwùjọ, ẹ lẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá. Ọ̀yọ́ tó fi yín jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò fún gan, ẹ protect ẹ débi tí ẹ ti fẹ́ protect gbogbo Yorùbá tó kù. Ẹ̀yin ọmọ Yorùbá, mo mọ reason tí mo fi jáde lé ní padà o. Ààrẹ jáde, kàkà kó pè kó wọ́nà bọ́rọ̀ yìí ṣe máa dá ìdáhùn tó gbogbo ẹ̀ ṣe máa lọlẹ̀, ó tún jáde lé ní, ó débi event yẹn lóun sọdún Olódùmarè, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ èpè, ó bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ọmọ Yorùbá ṣépè, àwọn tó bá gbógun tì ń, àwọn tí ò ṣe tì ń, àwọn tó ṣe ti bí, àwọn tó ṣe tọ̀hún, èpè lórí wọn. Tí ò dá ò lórúkọ méjì, kò dá ẹ pé program iṣẹ́ ẹ pín, kò ní orúkọ méjì. Ẹ jẹ́ ká bára wa sòtítọ́. Dé ẹ̀yin Yorùbá, ẹ kọ́ ẹ jòkó, ẹ wá fúnra ẹ pé kí ló dé tí nǹkan le bí eléyìí tí ò sí àgbààgbà Yorùbá kankan tó pe ààrẹ, tó pe Sunday pé ẹ jẹ́ ká settle matter yìí? Wọn ò lè pè torí kò sí kankan nínú wọn tá rẹ̀ pọ́n lé. Mo sọ fún yín nínú program tí mo ṣe lánàá, àrùn mẹ́ta ló ń dààmú Ààrẹ Ọ̀nà Kakanfò. Àrùn mẹ́ta. Àkọ́kọ́ òun ni ìgbéraga. Ó gbéraga, ó kọjá àfẹnusọ. Àrùn mẹ́ta gbòógì. Ààrẹ gbéraga, ó gbéraga sọ́ba, ó gbéraga síjòyè. Ìjòyè ní ààrẹ lábẹ́ Aláàfin Ọ̀yọ́. Ààrẹ bá dọ̀dọ̀ Ọ̀ọ̀ni, anáwọ́ sí. Kò sí ọba nílẹ̀ mi ò lérò pọ́ba náà wà nílẹ̀ Yorùbá tí ààrẹ Gani Adams tó dé ọ̀dọ̀ ẹ̀ rí, tó tiẹ̀ show respect, tó bá òkú tó tiẹ̀ pọ́n lérí. Àwídà ìwé ọba ìlú yìí náà jáde ní àwọn tó sọ̀rọ̀, èmi ò mọ̀ nípa yẹn. Ó lè èmi ò mọ̀ nípa bóyá ẹjọ́ ọmọ Yorùbá tàbí ẹ̀sọ́ ọmọ Yorùbá. That is not my business, but all I know is that oyè tẹ́ gbé dání, oyè Yorùbá ni. Ẹ bá jọmọ Núpé, ẹ bá jẹ Tápà, oyè tó wà lọ́wọ́ yín yẹn, oyè Yorùbá ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ. So therefore, ẹ lọ fún yẹn ọmọ Yorùbá, jẹ́ kọ́ ọmọ Yorùbá mọ̀ nípa àwọn ní olórí ogun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń kílè. Agbájé Wàsíù, ẹ lọ sinmi. Both of them wo ni wọ́n ń pè tó ń settle? Tó bá pe both of them, let the two of them, tó bá tó ṣe ń sọ pé ò tí ẹ pè wọ́n, pé tó bá pè wá, olóyè aṣọ fẹ́mi pé wọ́n ti pè wá o. Ìgbòho òòṣà aṣọ pọ́nmọlúkà wọ́n mà ti pè wá o. Ìgbòho, kóòtù dandan ni ọ lọ to clean yourself. Wàá lọ kóòtù pẹ̀lú tí ààrẹ sọ yẹn. Bẹ́ẹ̀ bá sọ pé wọ́n ní kẹ́ ẹ má lọ, ẹ lọ o, ẹ lọ kóòtù dandan ni o. Èmi ò tí ì gbà o pé wọ́n parí matter, wọn ò tí ì parí ẹ̀. Tí wọ́n bá parí ẹ̀, jẹ́ káàrẹ̀ ṣe, kó ààrẹ jáde, kó ṣe fídíò tiẹ̀ jáde, kólóyè náà ṣe tiẹ̀ jáde, kán dẹ̀ caution gbogbo àwọn ọmọlẹ́yìn wọn pé ẹ lọ stop àti máa sọ̀rọ̀ sí lágbájá. Kólóyè sọ fún gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó lọ dáwọ́ ẹ̀ dúró, kí ààrẹ náà sọ tiẹ̀ jáde, kó sọ fún gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀ pé kán lọ stop gbogbo rádaràdà tán bá kiri. Lọ́ba ti lè ṣe yẹn tí gbogbo ojú dẹ̀ rí, ó ti parí ìjà tán náà nù. Ṣùgbọ́n kì í ṣe pé kán sọ pé ó tó, káwọn kan sì wà ní kọ̀rọ̀ kan sì máa sọ kí wọ́n expect power kan máa pẹnu mọ́. Àní pẹnu mọ́. Ní tó bá gbà la máa fún. Ní tí ò dá òdò kọ méjì. Àwọn àgbààgbà wọ̀nyí tí ẹ rò bóyá ó wù wọ́n ni pé kán dẹ̀ jòkó, kán máa wòran, kán máa dá sọ̀rọ̀ yìí. Wọ́n á dá sí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ni Gani gan ti yájú sí. Ààrẹ ti yájú sí gbogbo wọn, ó ti bùgálé wọn lórí, ó ti kápá sókè sí wọn. So wọ́n kàn ń wo níran ni pé, "Who is this guy?" Àtẹlẹ́ tó tó bí lọ́mọ. You are 53 years according to o tí ì pé 53 ń gan. Adẹ̀rọ̀bà arọ́ba tó ti lo 40 years lórí ìtẹ́, arọ́ba tó ti lo 50 years lórí ìtẹ́, arọ́ba 80 years in age àbí 85. Tí Gani bá dọ̀dọ̀ ẹ̀, ó máa náwó sí ni.
Bó bá dọ̀dọ̀ ọba yẹn, ọba yẹn bá ti pé 85, Gani máa nawọ́ sí láti kí ni. Mi ò, I don't plan to come out today, but nígbà tí mo wo program lẹ́ni tí mo rí tí Gani tún ṣẹ̀pẹ̀ fáwọn ọmọ Yorùbá, it shouldn't be. A leader must not do that. Adarí ò kì í ṣerú kan bẹ́ẹ̀. Ó tún ṣẹ́pẹ̀ ẹ àwọn tó sọ pé tí àwọn tó dìde ogun sí ẹ, kí náà ṣe fún ẹ tí wọn ò ti ṣe ìdásí mẹ́wàá ẹ̀ sí Tinubu? Ìwọ fúnra ẹ tó sọ̀rọ̀, ó ṣe irú ẹ̀ sí Tinubu ni. Èpè mélòó ni Tinubu gbé ẹṣẹ́? Àbí Tinubu ò kì í ṣe leader ẹ? Tinubu is your leader in every ramification, is your leader. Ní gbogbo ọ̀nà ló fi jẹ́ leader ẹ, politically, everything. Ó ṣẹ́pè fún ni, àbọ̀ òròjọ́ ẹ̀, àbọ̀ òbájẹ́. Èpè mélòó ló ṣẹ́ fún ẹ? Àwọn àgbààgbà kankan nílẹ̀ Yorùbá, ó gbé wọn ṣẹ́pè ní, ó rí wọn bí ní òfin wọn wọlẹ̀ ni. Èpè mélòó ni wọ́n ṣẹ́ fún ẹ? Ẹ jẹ́ ká sọ títọ́ síbi tó ti tọ́ wá, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Ààrẹ fúnra ara ẹ̀ ló pe àrífín àti ìwọ̀sí sórí ara ẹ̀. Ó bọ́ sórí kàkà sẹ́rí. Èmi ò mi ò mọ bó ṣe ń parọ́. Mo dẹ̀ ń bẹ Ọlọ́run, òun ló pè mí sínú ìrìn àjò yìí, kì í ṣe ènìyàn kankan, and I am still on it. Mo ń rìn and nothing will change it. N tó bá wẹ lẹ́nu ni kó fẹnu ẹ̀ sọ. Màá rìn lárìnyè mi, kò sí tó máa ṣe mí. It's too arrogant, very arrogant. Gani, gbogbo fídíò yẹn, inú dẹ̀ bí mi pé báwo ni Ààrẹ Ọ̀nà Kakanfò tó ṣe máa máa ṣẹ́pè ọmọ Yorùbá torí pé ó ní wọn ò ṣe tiẹ̀, dandan nìkan tẹ̀lé ẹni. Kódà ẹ̀yin ọmọ Yorùbá nínú APC, OPC tó ń ṣe na almost 80% of OPC member ni wọn ò gbà ti Gani. Bẹ́ẹ̀ ni àwọn tó pera wọn tán láwọn jẹ́ leader tó tẹ̀lé òótọ́ nínú àwọn Adéwùmí Emmanuel, àwọn tó jẹ́ tán láwọn tó tọ́jọ́ ń ṣe leader irọ́ kiri, àwọn nìkan ni wọ́n ń tẹ̀lé torí wọ́n jọ ń jẹ̀jẹ̀kújẹ wọn kiri ni, wọ́n jọ ń jẹ̀jẹ̀kújẹ wọn ni. Òun tó parọ́ pẹ́ nìkan, tó pariwo pẹ́ nìkan gbowó, òun ò gbowó ni. Ṣé kò gbowó lọ́wọ́ Jonathan ni? Ṣé wọn ò gbéṣẹ́ fún ni? Ọmọ ẹgbẹ́ mélòó ló empower pẹ̀lú iṣẹ́ tó gbà? Ṣe borúkọ OPC ló fi gbaṣẹ́? Ọmọ ẹgbẹ́ mélòó ló empower? Ẹ jẹ́ ká bára wa sòtítọ́ níbi tó títọ́ bá wà. Èmi ò sí fún wàhálà, mi sí fún làásìgbò. Mo ti jáde fúnra mi tí mo ti bẹ̀ wọ́n. Ta ló sọ pé you too get mouth? That is my weapon. Èmi fúnra mi ti jáde, mo ti pàrọwà, mo bẹ̀ ọ̀tún, mo bẹ̀, mo tẹ̀ tún sọ̀rọ̀ sáwọn èèyàn lára àwọn èèyàn wa náà. Mo sọ̀rọ̀ sí wọn pé ta olóyè gbèsè náà yín ní bọ̀. Nígbà tí mo bẹ̀ sí ní wí bí nǹkan ṣe ń lọ pé ṣé ẹni dẹ̀ pera ẹ̀ ládarí, ṣé ẹni dẹ̀ pera ẹ̀ lólórí, pẹ̀lú audio tó jáde àtẹlẹ́ tí mo rí tó ń ṣẹlẹ̀, too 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 proud. Ẹ sà tí bá lówó ẹ ṣe yẹ sàfáwà náà ni. Tẹ́rí owó á tán, apò ọmọlúwàbí, apò ọmọlúwàbí. Gani has no respect for anybody, no respect for anybody. Àmọ́ yìí náà ẹ wọ́n máa àwọn ẹnìkan náà máa tàpátá di àpáta wo ló ti dìde àbọ̀ máa tẹ̀rọ̀ pọ̀ dìde. Kí ni Gani ní? Kí ni bàbá ẹ̀ ní? Kí ni ìyá ẹ̀ ní? Kí ni wọ́n ní tó lè fi proud pé this is what we have? Pé iná jẹ́ láàrin ìlú ni, iná jẹ́ láwùjọ rèé, kí iná jẹ́? As a matter of fact, bàbá mi ní ló kọjú bàbá Gani lọ. Yes, ṣùgbọ́n ṣe náà máa kápá kan sọ pé àwọn nìkan ló, àwọn nìkan ni. Bàbá, ẹ lọ grow. Ẹ bá lóye ṣe kẹ lóye ní judiciously, kí gbogbo ọmọ Yorùbá káwa náà ká pawọ́pọ̀ tí ẹ̀yin àti olóyè kẹjọ títẹ̀ kẹjọ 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 ṣe kẹ mú ẹ̀tọ́ kúrò. Tẹ bá dàgbọ́ báyìí ní kankan ṣe kẹ bá ti yín, kẹ bá ti yín lọ síbi tẹ bá fẹ́ bá ti yín lọ, kẹ jẹ́ kọ́mọ Yorùbá ráyè lọ. Ẹ má ti ọ̀pá kútẹ́lẹ̀, ẹ má dènà dè àwọn ọmọ Yorùbá. Ẹni Sunday Igboho, ẹni rọ́ ló pa, ẹ jẹ́ kó máa pa fún wa. Àwa náà ń tẹ̀lé, ẹ jẹ́ kó parọ́ fún àwa, ìbáwa lẹni ó tàn, ẹ jẹ́ kó tàn wá náà. Kí ló dé? Ẹni bá ní iṣẹ́ ṣe, ẹni bá ní rìnrìn kò rìn. Ní kálukú ló mọ bó ṣe rìnrìn tiẹ̀. Ṣe bó ní tìrí rìnrìn tiẹ̀, màdàrú ni ó ṣáà ń rìn bó ṣe mọ̀ ọ́n rìn. Anybody ò dẹ̀ disturb ẹ̀, ó dẹ̀ ń rìn nǹkan ẹ̀. Ìwọ náà tó bá mọ̀ fọ́nà tó fẹ́ fi rìn nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ follow mi, ẹ mọ̀ o, mi ń parọ́, ẹ dẹ̀ lè testify sí.
For long mo ti ń protect, tí mo ń defend ààrẹ. Àwọn èèyàn máa sọ wọn ní kò sí kan tó ṣe kíní kan, máa bọ́ sórí program ní baba ńlá irọ́ ni. Ṣé bá rẹ ní ẹgbẹ́ tó fi ń ṣiṣẹ́? Nígbà tá a ṣe rally tó ń ṣe ní 2020 káàkiri gbogbo orílẹ̀-èdè, 166 countries, ṣe bí Yorùbá One Voice, ṣe bí wọ́n jáde, ṣe bí wọ́n ṣe campaign? Ààrẹ ló ṣàdá sílẹ̀. Ó ní tó bá ọ̀rọ̀ wọn Yorùbá One Voice jáde, ó ní tó bá jáde torí ìgbéraga tá a sọ yìí náà ni. Nígbà tí wọ́n dá ẹgbẹ́ Yorùbá World Congress, wọ́n dá sílẹ̀, Yorùbá World Congress náà dá sílẹ̀ nígbà yẹn. Wọ́n ní Yorùbá World Congress yẹn ló máa ṣe olórí gbogbo ẹgbẹ́ nílẹ̀ Yorùbá, so that gbogbo àwọn ẹgbẹ́ tó bá kù, wọ́n wá sábẹ́ Yorùbá World Congress, wọ́n jọ fara papọ̀, wọ́n á jọ lè ṣiṣẹ́ bá ṣe máa achieve nǹkan tá a fẹ́ achieve. Ìyẹn ló mú bàbá dọ́dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá Akíntóyè. Bàbá yẹn dẹ̀ bá sọ̀rọ̀, wọ́n pàrọwà sí, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́, ẹ jẹ́ ká jọ ṣe láṣeyè. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò yarí. Ó ní kò sí kan tó jọ bẹ́ẹ̀. Ó ní Yorùbá World Congress ò lè ṣe olórí ẹgbẹ́. Ó lẹ́gbẹ̀ẹ́ kan ò kàn lè wá láti anywhere kó dẹ̀ wá fẹ́ ṣe olórí ilé àwọn. OPC ti wà látọdún tó ti pẹ́, ó ti ní ẹgbẹ́ OPU tipẹ́tipẹ́, ó ju ẹgbẹ́ Yorùbá World Congress lọ. So therefore, òun ò lè allow, òun ò dẹ̀ lè tolerate kí ẹgbẹ́ Yorùbá World Congress kó wá ṣe olórí láwọn, àwọn ò lè tolerate ẹ̀. Ṣé ń gbàlàyé mi? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ní ààrẹ wa lọ create Yorùbá One Voice. Gbogbo ẹ̀ lágbọ̀n. Ó wá create Yorùbá One Voice, ó wá ní kí gbogbo ẹgbẹ́ máa bọ̀ nínú Yorùbá One Voice, pé Yorùbá One Voice yẹn ló máa jẹ́ olórí gbogbo ẹgbẹ́. Ibẹ̀ làwọn tó ń ṣe atọ́nà tó ń darí Yorùbá World Congress, ibi tí gbogbo wọn ti yarí kanlẹ̀ nìyẹn tán ní kò sí tó jọ, àwọn ò lè wá sọ́dọ̀ ẹ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, gbogbo àkókò yìí, gbogbo wọn jọ ń ṣe papọ̀ ni. Tó bá ń ṣèpàdé, Yorùbá World Congress á wà báyìí, Yorùbá One Voice àwọn náà wà báyìí, wọ́n jọ ń ṣèpàdé ni. Mò ń attend gbogbo ìpàdé yẹn láwọn àkókò yẹn pátápátá. Yorùbá One Voice, àwọn delegate wọn wá dúró. Mo rántí ọjọ́ kan tí wọ́n ṣèpàdé lọ, táwọn kan sọ̀rọ̀ kínkínní wípé ààrẹ ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe. Ìkan nínú àwọn ọmọlẹ́yìn ààrẹ ló bínú jáde, ó lọ pé ààrẹ. Ó lè sọ lójú wa nínú meeting, "They are talking down on you now. I am in a meeting, they are talking down on you." That woman, ó wà nínú meeting jọ náà lọ́hùn. Mi ò kúkú dárúkọ ẹ̀. Tí n bá dárúkọ ẹ̀, kí ló fẹ́ fi bí ṣe? Ṣé jàgùdà mi jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì wọn ni? Ó ń pe ààrẹ lójú wa nínú meeting tá a jọ ń ṣe pé èèyàn kàn raise opinion pé ààrẹ, that was, mò ń sọ̀rọ̀ year 2020 ni mò ń sọ fún yín, year 2020, 4 years ago. A jọ wà nínú meeting yẹn. Obìnrin yẹn, ara àwọn ọmọ ẹ̀ ní. Ó dẹ̀ torí pé nìkan kan sọ̀rọ̀ yìí pé ààrẹ òṣìṣẹ́ ẹ̀ bó ṣe yẹ kó ṣe, pé kò take ọ̀rọ̀ Yorùbá, kò take it up bó ṣe tó àti bó ṣe yẹ. Ó tán, ó dẹ̀ gbé bọ́ọ̀lù lójú wa nínú meeting, ó dẹ̀ pé ààrẹ, "They are talking down on you right now, ààrẹ." Ibi tí fallout ti bẹ̀rẹ̀ sí ní wáyé láàrin Yorùbá World Congress àti Yorùbá One Voice nìyẹn. Mo sọ fún yín, ààrẹ gbéraga, kò acknowledge pẹ́nikẹ́ni wà lókè òun. Láyé bá gba Gani Adams, á sọ fún Aláàfin Ọ̀yọ́ pé òun ò lè dọ̀bálẹ̀ kí ẹ, ọba gbogbo Yorùbá lòun jẹ, ìwọ jẹ Aláàfin Ọ̀yọ́ nìkan, ṣùgbọ́n èmi jọba gbogbo Yorùbá. Gani á sọ pẹ̀lú rírí tí mo rí, pẹ̀lú rírí tí mo ti mọ̀ nípa èyí, Gani máa ó lè ṣe é. Reality lẹ́gbọ́n ni, ó lè ṣe é. Agbájé Wàsíù Fẹ́mi, kò sẹ́ni tí ò bẹ̀rù military. Ṣé ẹ rí ìtàn pè ní oyè, wàá ronú ẹ délẹ̀ kó tó joyè ni. O ní àròjinlẹ̀, olóòfẹ́ wá ṣe gómìnà. That is why ìfẹ́ ṣe láwọn tó ṣe gómìnà tí ò ní plan, wọ́n wá ń jalè ní, olè ní wọ́n ń jà. Tó bá débẹ̀, wọ́n á jalè, wọ́n á kówó, wọ́n á kó gbogbo tó fẹ́ kó, wọ́n á lọ. Wọn ò láti mẹ́ẹ̀tì kankan torí wọn ò ní any plan. Tó o bá pera ẹ ní kinní kan, o fẹ́ wá jẹ oyè kan, wàá ronú ẹ kó tó gba oyè tó fẹ́ jẹ. O kàn lè dédé jáde kó ló fẹ́ joyè kó má ní kinní kankan. Ẹni tó ní who crown him the king of Yorùbá? Ó èmi sọ ni, ó lè sọ pé oyè tó ń jẹ, gbogbo Yorùbá lòún jẹ lé lórí. Sódì ẹ̀fọ́, Aláàfin Ọ̀yọ́ nìkan ni yín, tó mi ò lè bá òfin yín. Ààrẹ So ẹ try kẹ́ understand nǹkan tí mò ń sọ. Kò sẹ́ni tó kórìíra rẹ. Ìgbéraga ó pọ̀ lápọ̀jù. Àmọ́ bó ṣe mú bàbá Akíntóyè, bó ṣe wọ́ bàbá yẹn tó fi gbálẹ̀, ó na bàbá yẹn fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí ni. A nídìí àti sọ̀rọ̀, ó sọ lójú mi bọ̀, mi ò nídìí àti sọ jáde. Ọmọ àgbàlẹ̀ mi, gbogbo tí mi gbọ́ nínú ilé ààrẹ, mi ò nídìí láti sọ. Kò sẹ́ni tí ò bẹ̀rù military, Agbájé. Everybody ló bẹ̀rù military, ṣùgbọ́n tó o bá fẹ́ joyè, wàá mọ̀ pé oyè tó fẹ́ jẹ́ yìí, nínú kíkú, nínú yíyè, òun náà ẹ̀mọ́ tó pè láàrẹ ni. Ìtàn táwa gbọ́, kó tó pèèyàn láàrẹ Ọ̀nà Kakanfò gbọ́dọ̀ já kíkanjú tí ò bẹ̀rù, akíkanjú tí ò bẹ̀rù ẹnikẹ́ni, tí ò ní bẹ̀rù pé tó bá máa já sí ni kó já sí. But number one priority wọn ni pé we must defend Yorùbá land. Ǹjẹ́ ààrẹ Gani Adams ló defend ilẹ̀ Yorùbá? Expectation ẹ̀ ni pé kíjọba wá defend ẹ̀. We knew that it is the responsibility of the government. A mọ̀ pé responsibility government ni, ṣùgbọ́n kí ni pátẹ́yìn sá kíjọba tó dìde? Ẹ jẹ́ ká bára wa sòtítọ́ o. Ìgbéraga òun ni Gani fi da ìyànjò yẹn tó fi dàrú níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ó bàjẹ́, ó dàrú. Kò sí tó jẹ́ Yorùbá World Congress. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ náà, gbogbo pínpín tán pín náà, kí ló ti bẹ̀ jáde? Téèyàn bá, Bíbélì sọ pé ẹni bá ń gbéraga kò lè rojú Ọlọ́run, torí Ọlọ́run bínú ságbéraga. Ó bínú ságbéraga, ó fìfẹ́ hàn sólódodo ọmọ. Ó ní ẹni tó bá rẹra ẹ̀ sílẹ̀ la ó gbéga. Àwọn ọba wa ti parí ọ̀rọ̀ náà, kò sí ogun mọ́ láàrin Ìgbòho àti Gani. Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́. Bàbá Èkìtì, dájúdájú ẹ̀yin gan ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni, ẹ gbọ́ tẹ́lẹ̀, torí tẹ́ bá gbọ́, èmi àtẹ̀yìn á sọ̀rọ̀ sí kò pé 30 minutes. Tó bá yẹ pé ẹ ti gbọ́ ni, ẹ sọ fún mi pé Ọmọlúkà, wọn ti parí ọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ tẹ́lẹ̀, ẹ̀yin gan ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni. Bóyá ẹ gbọ́ lórí program mi pé Ọmọlúkà sì ń gbọ́ pé wọ́n ti parí ẹ̀, ẹ wá lọ polóyè, ẹ wá confirm. Òun lẹ́yìn gan ṣe ń sọ báyìí, torí tó bá yẹ pé wọ́n ti ṣe, ẹ ti sọ fún mi. Àìní àtẹ̀yìn sọ̀rọ̀ báyìí kò ju 30 or 40 minutes kí tó bẹ̀rẹ̀ ètò. So kí là ń gbé, kí là ń jù? Ìgbéraga. Ààrẹ, lọ calm down, ẹ lọ calm down. Àwa wọn yóò yẹ ká defend yín ni, ẹ̀yin lẹ wọ́ra yín. Mo dúró lórí ẹ̀. Wọ́n parí ẹ̀, wọ́n parí ẹ̀ tí mo sọ ẹ̀yà rọ̀rọ̀ mọ́, mo ti sọ tán. Ẹ̀yin lẹ wọ́ra yín, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó yẹ ká máa pọ́n yín lé, ká máa gbé yín gẹ̀gẹ̀ ni, bọ̀dẹ̀ yín fúnra yín lẹ ẹ akọ̀dẹ̀ sí tó ṣe yín ju pé ẹni owó. Nǹkan kejì tó ń dààmú ààrẹ nìyẹn, owó, owó gbígbóná kíkorò. Ah, Sunday tó ó máa wá gbọba mọ́ mi lọ́wọ́ ni, á wá dolórí mọ́ mi lọ́wọ́, á wá gba èrò mọ́ mi lọ́wọ́. Ẹ̀yin fúnra ara yín, ẹ wò ó, ẹ wá ní kí inú má bí àwọn olóṣèlú gan, inú bí wọn.
For that island are black. Navy blue check.
Ẹ wo fídíò yìí, báwo ni inú òṣèlú bí ààrẹ?
Jẹ́ ká mọ̀.
Ọjọ́ wo làárẹ̀ jáde tí èrò bí eléyìí tẹ̀lé rí? Ẹ wá ní kó rírú èrò bí eléyìí nínú òní bí. Ìdí táwọn èrò tẹ́ ẹ rí wọ̀nyí tó fi jáde ni wípé n tí wọ́n kọ̀ tẹ́yìn wọ̀nyí, ààrẹ, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ lè sọ on behalf of the masses ní ẹgbẹ́ ẹnu àwọn mẹ̀kú, tẹ́ ẹ lè bá àwọn mẹ̀kúnnù sọ, Sunday Ìgbòho ti bá wọn sọ. Ẹ wá nínú wọn ò ní dùn sí Sunday Ìgbòho. Òkú ọ̀run gan, inú wọn dùn sí Sunday, torí òkú ọ̀run fọmọ sáyé. Ìyá tó bí mi ó wà lọ́run, bàbá tó bí mi ó wà lọ́run. Inú wọn dùn sí Sunday Ìgbòho torí pé kí ni ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ tí wọ́n ò lè sọ títí ikú fi pa wọ́n, Sunday Ìgbòho ti bá wa sọ. And you expect them not to be happy? Inú wọn máa dùn, ó di dandan. Inú wọn máa dùn. Ìgbésẹ̀ tó gbé, ẹ̀ lè gbé, ẹ̀ dẹ̀ ń bínú sí. Ọ̀nà kejì tí ààrẹ fi wọ́ra ẹ̀ ni mo sọ fún yín yẹn. Ó gbéraga, ó tún ní owú kíkorò, ó tún jowú. Kí ló ń jowú ọmọ lọ́mọ fún? Ọmọ tó gbéra wá báyìí nínú ilé tó sọ pé mo ti dé o. Ẹ̀yin ọmọ Yorùbá, wọn náà ti parí ọ̀rọ̀, kò sí wàhálà, àlàáfíà náà làwa ń pray fún, ṣùgbọ́n wà ń bẹ̀.
Ẹ̀yin bàbá wa kábíyèsí gbogbo, ẹ sọ fún ààrẹ kó lọ ṣe fídíò, kó sọ ní gbangba, kó mú ọ̀nà àwọn ọmọ ẹ̀ pé kó ní kálukú lọ ṣe ìwé agbẹjẹmọ́wọ́. Tó bá ṣeé ṣe, gbogbo ìsọkúsọ tó ti sọdà sórí social media kan lọ withdraw gbogbo ẹ̀. Kí Sunday Ìgbòho náà pe gbogbo àwọn tiẹ̀, kó sọ fún wọn, kó wọ̀n ní gbogbo wọn pé kán ṣe ìwé agbẹjẹmọ́wọ́, no more any ìjà on social media. Gbogbo fídíò tó ní kálukú dẹ̀ ṣe tó ti fi sọ̀rọ̀ sáré, kán remove ẹ̀ náà. Ẹ̀hẹ́, ó ṣe é delete náà, kó ní kálukú lọ remove ẹ̀, kán gbé kúrò lórí social media mọ́, kálàáfíà jọba. Kò sí tó burú bẹ̀, ẹ jẹ́ kán lọ ṣe. But the more tó bá dọ̀la tí bá sì rí fídíò àwọn ọmọ rẹ tó sì ń sọ̀rọ̀ sí olóyè Sunday Igboho, èmi náà sọ̀rọ̀ má jáde, torí abala bí tí mo dé yìí, mi ò ní sùúrù fẹ́nikẹ́ni mọ́. Àwọn àjẹ́ tẹ́ máa ń lò, àwọn àjẹ́ mẹ́ta, àjẹ́ mẹ́rin orí social media, ẹ kó wọn jáde kán wá pa ọmọ lúkà jẹ́ wò. Bóyá ẹja ṣẹlẹ̀ fẹ́ ta kẹ́ ẹ gbé èṣù síta, èṣù láàlú ògiri òkú abẹ́ni wọ́n ràn bá àrídá bójú òun lẹ fẹ́ ránṣẹ́, ẹ gbé jáde. Àwa mẹni tó lágbára jù nínú àwọn irúnmọlẹ̀ tẹ́lẹ̀ fẹ́ rán níṣẹ́ àtàwọn àjẹ́ àtàwọn onílẹ̀, àmẹni tágbára ẹ̀ jù lọ. Àtọlódùmarè tó dá ayé àtọ̀run, tó rí ìmọ́lẹ̀ kedere lórí gbogbo tó wà nílẹ̀ yìí, àmẹni tágbára ẹ̀ jù. Èmi ò ń bá ẹnikẹ́ni jà. Èmi náà, I wish for peace. Ẹ̀yin fúnra yín lẹ̀ ń fàágùn. Mo dẹ̀ ń sọ ilé gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá, tó bá jẹ́ lóòótọ́ ni, ẹ̀yin kábíyèsí wa, ẹ sọ fún ààrẹ kó lọ ṣe fídíò jáde. Ẹ sọ fún Sunday Igboho kó ṣe fídíò jáde, ká sọ fáwọn ọmọlẹ́yìn wọn pé kó ní kálukú lọ ṣe ìwé àgbéjẹmọ́wọ́. Gbogbo eléyìí tó ní kálukú ṣe, kán delete ẹ̀. Kò sí tó burú mẹ́. Let it be deleted. Ká gbà pé yes, àlàáfíà jọba. We want peace. Adùn kí ló máa dùn tó pé kí Ààrẹ Ọ̀nà Kakanfò síwájú, kí Sunday Igboho máa tẹ̀lé, káwọn ọmọ ààrẹ wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, káwọn ọmọ Sunday Igboho káwà lẹ́gbẹ̀ẹ́ òsì, kẹrò yẹn lọ, ká sọ pé àwọn jagunjagun Yorùbá rèé. Kí ló máa dùn tó? No, ẹ sọ fún mi, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé mo parọ́ ni? Káàrẹ̀ dúró gẹ́gẹ́ bí jagunjagun, kó máa sọ̀rọ̀, kó máa bọ́, kójú ẹ̀ máa gbọ́, kó máa sọ fáwọn èèyàn wípé ẹ̀yin ọ̀tá tẹ́ bá dẹ̀yìn lẹ́yìn Yorùbá, this is what will happen. Kí Sunday náà gbé, kóun náà gbà, kóun náà máa sọ̀rọ̀, kí náà máa jáde, kójú ẹ̀ máa ṣáná tàtàtàtàtà. Ẹ sọ fún mi tí n bá parọ́. Káwọn ọmọ ogun ààrẹ dúró lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, káwọn ọmọ ogun Sunday dúró lẹ́gbẹ̀ẹ́ òsì, kí gbogbo wọn jọ papọ̀, kọjọ issue out voice fáwọn ọ̀tá burúkú wọ̀nyí tó ń lépa wa. Ayọ̀ àti ìdùnnú wo ló ní ìbá tó bẹ́ẹ̀? Kò sí ọ̀tá tó lè rí irú ẹ̀ tí wọn ò ní sá. Reality lẹ́gbọ́n yẹn. Tó bá rí irú ẹ̀, tó ń wo ààrẹ, tó ń wo àwọn ọmọ ogun lẹ́yìn ẹ̀ rábìdí, tó ń wo Sunday Igboho lẹ́gbẹ̀ẹ́, tó ń wo àwọn ọmọ ogun lẹ́yìn ẹ̀ rábàtà rẹpẹtẹ, ẹ̀rù máa bà wọ́n ní. Láì sọ fún wọn, máa kẹ́rù wọn ni wọ́n máa sá ni tójótójó, torí wọ́n mọ Yorùbá pé Yorùbá, tí Yorùbá bá sọ pé báyìí ni wọ́n máa ṣe ni. Ìjà tẹ́ ń bára yín jà, ọ̀tẹ̀ tẹ́ ń dì síra yín, òun ló mú káwọn Fúlàní pè yín lójo. Wọn lójo ní Yorùbá, kò sí tí Yorùbá fẹ́ ṣe, and that is the fact. Ẹ̀yin fúnra yín lẹ gbéra yín lẹ̀ tẹ́ ẹnìkan tẹ̀ yín bàtàbàtà, ẹ̀yin lẹ́ni kan ṣe yín wúlúwúlú. I don't mean to insult anybody. I love to respect elderly people, but ààrẹ, ẹ ti fàágùn lásìkò yìí. You take it too far. Àmọ́ sọ, mò ń tún sọ, statement tó jáde lẹ́nu ààrẹ yẹn sẹ́ á correct. Ẹ jẹ́ kó jáde kó ṣe fídíò sẹ́. Ẹ jẹ́ kó jáde kó ṣe fídíò, a fẹ́ mọ̀. Thank you so much, Victor Espayon. God bless you. Thank you. Àwa ò bẹ́ nìkan já o. We want peace. A fẹ́ àlàáfíà. Ẹ wo bí gbogbo ẹ ṣe lọ. Kàkà kí Yorùbá ń jókòó ká máa plan bí Yorùbá ṣe máa bọ́, bá ṣe máa pèsè àwọn olódì wa, níṣẹ́ là ń bára wa jẹ́jẹ́ náà sọ ẹ mọ̀ pé nìkan ni ọ̀rọ̀ kìíní. Kí ló kan yé pẹ̀lú yẹn? Àwa ẹ̀yin lẹ́mọ̀ pọ́nmọ yín kan ò dáa. Gbogbo àwọn tó pààyàn nílẹ̀ Haúsá, mélòó nínú wọn ni wọ́n padà nù ń bẹ̀? Àwọn apààyàn tó kúnlẹ̀ Haúsá, tí wọ́n mú èèyàn, tí wọ́n gé orí àwọn, gé ọrùn ẹ̀, wọ́n gbé dání, wọ́n dẹ̀ máa fi ṣayọ̀yọ̀ pé orí ẹ̀ rèé o, àti gé o. Mélòó nínú wọn ni wọ́n pa? Àwọn kan ló jà fún ìran wọn báyìí ni. Ẹ pariwo pọ́mọ ọlọ́mọ apààyàn ní igbá ní àwo ní gáràjì ní kòkó sásù. Bàbá Èkìtì, mi ṣe ní yarí mọ́ yín lọ́wọ́, mi ṣe ní yarí mọ́ yín lọ́wọ́. Ẹ jẹ́ pẹ̀yìn fúnra yín gan-an, ẹ ní jẹ́ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Kí ló dé níbi ní yarí mọ́ yín lọ́wọ́, bàbá Èkìtì? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà.
Ọkùnrin tó lu jìbìtì tí gbogbo Nàìjíríà gbọ́ pé lu jìbìtì, kí ló tẹ̀yìn ẹ̀ jáde? Kí lórúkọ ọ̀gá ọmọkùnrin ọlọ́pàá yìí? Ọ̀gá ọlọ́pàá yìí, ọlọ́pàá tó lóun máa mú àwọn kidnappers yẹn jọ, ẹ̀rọ mi létí orúkọ ẹ̀, tó máa mú àwọn kidnappers yìí. Ooo, ẹ jọ̀ọ́, ẹ rán mi létí orúkọ ẹ jọ̀ọ́, ẹni tó bá rántí ẹ, ẹ bá mi kọ jáde. Ó ṣe fò mí lórí báyìí. Abba Kyari, ibo la Abba Kyari wà lẹ́ni? Amẹ́ríkà certify pé eléyìí ò lè pọ́nbélé ni. Ọmọ ọlọ́mọ ń gba salary ẹ̀ lọ, lọ confirm, ó ń gbowó ẹ̀ lọ. Wọ́n ti gbé síbi tó yẹ kán gbé sí. Abba Kyari, wọ́n gbé síbi tó yẹ kán gbé sí, ó ń gba salary ẹ̀, ó ti jẹ́ ẹ̀ lọ. Èyí lẹ mọ̀ pé kò sí. Wọ́n tún gba promotion sí ni. Àfàìmọ̀ ni ò ti ní di commissioner of police sí i. Nílẹ̀ sọ yìí tí yín ni ò dáa. Ọmọ yín lápààyàn tó dìde fún yín, tó ń jà fún yín, òun lápààyàn. Kàbírù Sokoto, ibo ló wà? Kí náà fi ṣe? Gbogbo àwọn tó ń dàlúrú ní north, kí náà fi ṣe wọ́n? Ọmọ ọlọ́mọ tí wọ́n sún mọ́lé tán ló blasphemy, wọn ló bú ànábì, tí wọ́n pa ní north, kí ló ti bẹ̀ jáde? Ẹni tó pa á, ṣe wọ́n rí wọn mú? Ẹ̀jẹ̀ agbára wa sòtítọ́. Ẹ jẹ́ ká fi tànà lẹ̀, ká fèsì reality lọ́wọ́lọ́wọ́ yìí. Ọ̀tá ti wọlé sí wa lára, ìdílé ẹ̀ mọ̀. Ẹ fi ìmọ̀ yín ṣọ̀kan. Tó bá jẹ́ lóòótọ́ náà ti parí ọ̀rọ̀, mo ti gbọ́ o, ṣùgbọ́n mi ò tí ì gbà. A mọ̀ pé mi kọ́ mo lẹ́jọ́, of course, yes, ṣùgbọ́n mo fẹ́ rí i pé lóòótọ́ this matter has been settled. Tí bá sì rí àwọn ọmọ rẹ tán sì ń bú olóyè Sunday ọmọ Adéyẹmọ, máa fún wọn tán ni, máa fún wọn jẹ lẹ́kùnrẹ́rẹ́, máa jáde fún wọn. So ó better kẹ́ jẹ́ kó jẹ́ pé lóòótọ́ ni wọ́n settle ẹ̀. Wọ́n bá settle ẹ̀, mo gbà pé wọ́n settle, tí mo dẹ̀ rí pé lóòótọ́ it has been settled. Ṣùgbọ́n tí ò bá ti sí yẹn, láìláì mí nígbà kẹ́ àjọ máa tàkóró gbẹ̀yẹn náà, àjọ máa wò ó. So yóò tàkòtàkó ló wọ̀n ní wọ́n ní ló yẹ̀mẹ̀yẹ̀mẹ̀. Ẹ gbogbo yín lẹ mọ̀ mí náà, ẹ̀yin fans mi, gbogbo yín lẹ mọ̀ mí, ẹ mọ̀ mí dáadáa bí ẹni mowó pé mo fẹ́ràn peace, mo fẹ́ràn àlàáfíà. Kò sí bó ṣe tẹ̀mí tó, mi ò ní sọ̀rọ̀, màá máa wòran torí mo máa ń tí mo gbé dání. What I am after is Yorùbá nation. Bí Yorùbá ṣe máa bọ́ ni mo ń gbàdúrà ẹ̀ ní gbogbo ọjọ́. Bí mo jí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ yìí tí mò ń gbà nìyẹn. Ọlọ́run ìbá tó bá kàn lè fún mi ní special power kan tí mo tiẹ̀ lè fi rescue Yorùbá nínú ìrìn àjò, ìbá kàn dùn. Ṣùgbọ́n Ọlọ́run mọ bó ṣe ń ṣe kan, ó rí mi dáadáa kó tó dá mi bí mo ṣe dá yìí, bó ṣe dá mi yìí. Ó dẹ̀ fún mi ní weapon ẹyọ kan pé gbà, máa lo eléyìí ó lẹ́nu, mo dẹ̀ lò ó, kò dẹ̀ lè pa mí. Tọ̀rọ̀ Ọlọ́run ló yọ̀ǹda ẹ̀ fún mi pé máa lò ó. Ẹlòmíì lẹ́nu yẹn kò lè fi sọ̀rọ̀, ẹlòmíì ní nǹkan burúkú ló fi ń sọ. Èmi ní tèmi, mò ń lò ó fún ìdàgbàsókè ìran ọmọ Yorùbá. Ó dẹ̀ máa dàgbàsókè ni. Ẹni tó bá yẹ ká fi yìnbọn sí, á fi yìn sí, kò sí tó fẹ́ ṣẹlẹ̀, á yìn sí ni neat and clear. So my people, I rest my case for now. Wọ́n ní wọ́n ti settle ẹ̀, wọ́n dẹ̀ pa sáàmù mi. Bàbá Èkìtì, títí bàbá ẹ̀ pò lẹ́ni, ẹ̀ dẹ̀ pa sáàmù mi lára. Ooo. Bàbá Èkìtì, ẹ pa sáàmù mi lára. Hey, Ọlọ́run. Ah, ah, orí dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fọ́ mi sí ẹ. Bàbá Èkìtì, ọ pa star mọ́ mi lára. Eléyìí ò àtàgbájé. Ẹ̀yin wo lẹ lọ sọ pé wọ́n ti settle matter ìbáyìí? Ẹ dẹ̀ pa star mọ́ mi lára. Ẹ ah ooo. Àtàndá ó ní bàbá ẹ̀jẹ̀ ìbùrẹ́, wọ́n ní àwọn ọba ti parí ẹ̀. Mo ti gbọ́, mo ti jẹ ìbúrẹ́, mo ti bù jẹ mi ìró mi múlé ló. Ẹ fowó omi èbùrẹ́ ẹ fi ránṣẹ́ sódà. Mo ti jẹ èbùrẹ́ sì máa ń momi lé. Ẹ fowó omi ránṣẹ́, owó omi. Bàbá Èkìtì ooo, ẹ bá mú fóònù kejì yẹn o. Ee, Ọlọ́run gbà mí. Wọ́n ti settle ẹ̀, ọmọ Lúkà. Ẹ wọ́n yíká sọ wọ́n ti settle ẹ̀, wọ́n ti settle ẹ̀. Kí ló dé tẹ̀ fẹ́ kí n mọ̀? Ṣé bẹ́ẹ̀ kàtí bàbá Èkìtì ṣe sọ̀rọ̀ ní kí tó bẹ̀rẹ̀ program? Òun kò gbọ́, kò gbọ́. Tó bá gbọ́, kò ní sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ lọ mú fóònù wá kí n pe bàbá Èkìtì. Kí ló dé gan?
Mo ń bọ̀ fún pé bàbá Èkìtì. Bàbá Èkìtì, màá bá yín po wẹ́jẹwẹ́jẹ lẹ́ni o, màá bá yín po gidi. Kí lẹ̀ sọ fún mi tí mi ò gbọ́? Ṣé bẹ́ẹ̀ máa tẹ̀yìn ṣẹ̀ sọ̀rọ̀ kan kí tó bẹ̀rẹ̀ program ní? Kí ló dé tẹ̀ sọ kan ti ṣẹ́kù ẹ̀?
Dákun dábọ̀, mọ́ bínú, fi yèdínú. Àwa yìí sọmọ àlè, torí Yorùbá sọ wípé ọmọ àlè ní rínú tí kìí bí, ọmọ àlè náà bẹ̀ ń bẹ̀ tí kìí gbọ́. Àwa dúró lórí òtítọ́ pé ìran Yorùbá ò gbọdọ̀ jẹ̀yà mọ́. Àwa dẹ̀ dúró lórí pé ẹni tó dìde ó lóun fẹ́ gba ìran Yorùbá lẹ̀, pé Yorùbá tó dé òní yìí ṣe àfi ṣolóore. Kò tí ì pé 2 hours tẹ́mi parí program tán, torí èmi Ọlọ́run nìkan ni mo bẹ̀rù. Lólóyè bá pè wọlé, ó pè mí, mo ṣe parí program pé bàbá Èkìtì, àwọn bàbá wa ti dá sí Ọ̀ọ̀ni of Ifẹ̀, ọba Ògínní, Ajérò, Olúpo tí wọ́n dárúkọ àwọn ọba yẹn, pé nígbà táwọn bàbá yẹn ti sọ̀rọ̀, ta ni àwọn tó máa sọ wípé ohun tí àwọn bàbá yẹn sọ kò rí bẹ́ẹ̀? Pé pẹ̀lú àwọn bàbá yẹn ti sọ̀rọ̀, mo fara ya. Ó mọ̀ pé oníjẹ̀gbọ̀n lè ní ọmọ Èkìtì kan tó bá bí tí ò bá ṣèjẹ̀gbọ̀n, ọmọ àlè ní. Oníjẹ̀gbọ̀n pọ́nbélé lè ní. Mo lólóyè, mo náà ní gbà á ní ajẹ́ wípé àtẹ̀jú àwọn bàbá wa mọ́lẹ̀ nígbà táwọn bàbá yẹn ti tẹ̀ wá. Ṣẹgbọ́n mi, òun ni ló mẹ́mi náà jáde síta tí mo fi sọ̀rọ̀. Ṣẹgbọ́n mi, wọ́n dẹ̀ ti ní pé àwọn máa kí Gani. Mo ti sọ fọlọ́yè, wọ́n ṣẹ́tù ọ̀rọ̀ o, is good, kò sí jàmá, but Gani ò lè ní respect lọ́dọ̀ mi mọ́ láéláé. Tó bàbá mi jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀, bàbá wa ti bá wa sọ̀rọ̀, ó ti sọ wípé kò sógun mọ́, kò sí jà mọ́, ẹ̀já gbà bẹ́ẹ̀. Àkúkú jáde torí kìjà, a jáde torí pé a fẹ́ máa ṣe kéèkú lórí social media, a jáde nítorí pé a fẹ́ gba orílẹ̀-èdè wa, a jáde nítorí pé a ò fẹ́ jìyà mọ́, a jáde nítorí pé ẹ̀tọ́ wa tó ti gbà lọ́wọ́ wa fẹ́ gbà padà. We are not a blogger, we are a freedom fighter. Ṣùgbọ́n akọ̀wọ̀ sí amọ̀kọ ìyànjẹ nígbà táwọn bàbá wa dẹ̀ ti rí tó ti sọ̀rọ̀, tó ti sọ wípé gbogbo àwa tá a wà lẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, a ò jẹ ìjà ẹbí. Tẹ́lẹ̀ tí bá wa sọ̀rọ̀, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ wá, ẹjá gbà bẹ́ẹ̀. Ṣẹ́gbọ́n mi, Sunday Ìgbòho ti sọ wípé ká jọ̀ ká gbọ́rọ̀ sí àwọn bàbá yẹn lẹ́nu àtàwọn àgbààgbà, ká dẹ̀ gbajúmọ̀ ìrìn àjò tá a rìn lọ. Kẹ́kẹ́ mọ̀ pé lánàá èmi àti ìwọ sì sọ̀rọ̀ kan pé ariwo ọjà ní gbogbo tó ń ṣẹlẹ̀ yìí náà. Nígbà tí àwọn bàbá wa ti pé ká kò ní ariwo ọjà àti jàbí ìjì náà, ibi tá à ń lọ ní káfíń, the common enemy that we have, Fúlàní, oníkágbájú ìjà kọ ẹja tí àwọn ọmọ Gani lẹ̀. Àwọn bàbá wa ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti sọ fún ààrẹ náà wípé kó lọ bá àwọn ọmọ títí ẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí oyin sọ pé gbogbo fídíò kan tó tún ṣe kí ní kó gbogbo kúrò, ọ̀rọ̀ àlùfàjà tí ààrẹ sọ, kó mọ̀ bó ṣe máa lọ kíkíà ẹ̀ lórí social media. Gbogbo ọ̀tá ń sọ náà káàkiri, wọn à lè sọ pé báyìí ní Sunday Igboho sọ sí ààrẹ, wọn rí evidence yẹn mú síta tó. Ẹja fìjà fọlọ́run jà.
Ó dà.
God bless you, my brother.
Kò sí wàhálà, ẹ ṣé o. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo ti gbọ́ àti fìjọ ẹ̀fọ́ lọ́hùn jà, ṣùgbọ́n kinní kan ni mo fẹ́, tí wọ́n bá fẹ́ kí matter yìí ká parí ẹ̀ lóòótọ́ àtòdodo. Mo mọ̀ pé olóyè máa pè mí tí bá ṣètò tán.
Kán padà pé àtìkíní àtìkejì. Tẹ́ ẹ bá fẹ́ kọ́rọ̀ yìí tán, kán pè kíní àtìkejì. Gbogbo sọkúsọ táwọn tọ̀tún àtòsí tó kálukú ti sọ, kán lọ delete ẹ̀, kó ní kálukú gbé kúrò lórí fọ́nrán ẹ̀. Láìsí bẹ́ẹ̀, ó máa léwu o, torí kò sígbà ọ̀rọ̀ náà dàbí ìgbẹ́ tíntín ní etí àwo, ìgbẹ́ tíntín ní etí àwo. Tọkàn tí ojú bá kúrò bẹ́ẹ̀, ọkàn ò ní kúrò bẹ́ẹ̀ o. Kò sígbà tí fídíò yẹn bá ṣe fà á, tó bá wá, tá a bá gbọ́, tí orí ò ní máa fọ́ ẹni tó lọ́rọ̀. Ó sàn kẹ́ jẹ́ kí wọ́n pe àtọ̀tún àtòsì, kó ní kálukú pè. Àmọ̀ràn ni o. Thank you, God bless. Kò ní ju bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà ni mò ń jẹ́. Wọ́n ti parí ẹ̀, àlàáfíà làwa dẹ̀ ń fẹ́. Kí n tó mọ tí màá wá sọ lórí ẹ̀, bóyá lóòótọ́ náà parí, mo fẹ́ padà lọ sí kí n lọ béèrè dáadáa lẹ́kùnrẹ́rẹ́ bọ́ọ̀rọ̀ ṣe jẹ́, kí n tó mọ tí màá padà gbé wá. Ẹ pàdé mi lọ́la. Tó bá jẹ́ lóòótọ́ ni, I know what to do. Ọmọlúkà ni mò ń jẹ́, kò pé méjì. Kọ́ tí ẹ jáde. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Bàbá náà ṣe ń sọ, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ jẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, nọ́mbà mi rèé, mi ò hide ẹ̀: 07046092484, 07046092484. That's my number. Kò jù bẹ́ẹ̀ lọ. Kọ́ tiẹ̀. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Thank you, God bless.